Mọ̀ tún kú déédéé ìwòyí o, ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò gbogbo àgbáńlá ayé o. Ọpẹ́yẹmí Òyìnwọlá yín náà tún rèé. Ọ̀rọ̀ àgbà fún tọjọ́ tòní: kò sẹ́ni tí ò wúlò láwùjọ. Bá a bá wò sọ́tún, tá a tún wò sósì, tá a bá wò ó pé eléyìí ò jámọ́ nǹkan kan o. Wọ́n ní oògùn ló lọ́jọ́ kan pọ́jú, orí ẹni ló jọ lójú gbogbo, torí pé ó dijọ́ kan ọ̀jọ̀ kan téèyàn bá níṣòro tó nílò ẹnì kejì ni ó tó mọ̀ pé kò sẹ́ni tí ò wúlò. Òun ló wá gbé wa lọ sílùú kan tó jẹ́ pé àwọn oníbàárà pọ̀ ń bẹ dáadáa. Bẹ́ẹ̀ bá ti wọ̀nú ìlú yìí, bí ìgbà tí èèrà bò ṣúgà làwọn oníbàárà ó bò yín, tí wọ́n mọ tọrọ lọ́tùn tọrọ lósì pé ẹ dákun, ẹ bùn wá, a fẹ́ jẹ. Ẹni tó wá jẹ́ ọba ìlú yìí wá wò sùnsùn lọ́jọ́ kan, wá ní àá, ìdójútì yìí ti pọ̀ jù. Báwọn bá láwọn àlejò látòkè òkun tó bá ń bọ̀, òun bára àwọn kọ̀ọ̀kan rí. Ǹjẹ́ eléyìí ò wá tàbùkù lú àwọn bí? Ó wọ̀ tún, ó wò sí, ó pe gbogbo àwọn olóyè jókòó pé kí la fẹ́ ṣe sọ́rọ̀ àwọn oníbàárà yìí. Lẹ́yìn ọ̀rẹyìn, wọ́n ní ẹ̀jẹ̀ àkúkú fẹ̀ kan lé gbogbo wọn lù ú, torí ìtìjú tó ń kó bá lù yìí ti pọ̀ jù. Wọ́n lọ fọ̀rọ̀ ọ̀hún tó àwọn oníbàárà létí. Ẹ sì mọ̀ pé àwọn oníbàárà náà ní bí ọba láàrin wọn o. Ó wá wò pé ẹjẹ́ á lọ bẹ̀ kábíyèsí kó ṣàánú fún wa, torí àǹfààní tóun ní láti jẹ́ kábíyèsí ìlú òun kọ́ làwa ní. Ìka tẹ́ ẹ rí yìí kò dọ́gba, bọ́lọ́run ọba mi ṣe dá wọn ó yàtọ̀ sí bó ṣe dá wa náà. Wọ́n bẹ̀ kábíyèsí, kábíyèsí forí jánu o, ó lóun ò gbà, àfikún wọn lé wọn kúrò nílùú. Lẹ́yìn ìgbà wọn lé wọn kúrò nílùú tán, gbogbo ìlú mọ́, kò sí ń bára mọ́. Báwọn èèyàn bá wọnú ìlú wá, wọ́n á rí i pé ìlú wọn ti yàtọ̀, gbogbo nǹkan ó ń rọ̀ sọ̀mù, kò sí ẹni tí ń dẹnikẹ́ni láàmú mọ́ pé à ń tọrọ lójúlé sójúlé ò sí mọ́ ń bẹ̀. Lẹ́yìn gbogbo eléyìí, wọ́n bá ní káwọn máa gbádùn lọ lókù. Ìgbà tó dọjọ́ kan bí ọjọ́ kan pọ́njú, ẹ mọ̀ pé irú ẹ̀ a máa ṣẹlẹ̀ sáwọn ọlọ́dẹ. Ìgbà wọn bá wọnú igbó lọ tán lọ pẹran, wọ́n lè pàdé nǹkan míì tí ó ju agbára wọn lọ. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe ṣẹlẹ̀ sílùú yìí. Oríṣiríṣi àjálù bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀. Eku ò kéku bí eku mọ́, bẹ́ẹ̀ lẹyẹ ò ké bí ẹyẹ mọ́, ọmọ èèyàn ò fọhùn bí ọmọ èèyàn náà mọ́. Wọ́n bá wò pé kí ló ṣẹlẹ̀. Bọ́rọ̀ bá kanlẹ̀ tó tún kòkè, ó tún níbìkan àgbékà. Wọ́n bá ní ẹ̀jẹ̀ àbífá léèrè, torí ìfalẹ̀lẹ́rìí ìpín asọ̀rọ̀dayọ̀ tí ò sì ní fire pebi, tí ò ní fibi péré, tí ò ní fòlòlò fọhùn fún wa o. Wọ́n pẹ̀lú tó jáde fálà, wọ́n ní kábíyèsí ń pè ọ́, báwa dífá, kí ni nǹkan tó fa gbogbo àjálù yìí? Wọ́n wò ó, wọ́n ní àwọn alálẹ̀ ní ń bínú o. Lẹ́yìn ìbínú àwọn alálẹ̀, ọ̀dà kò sí ohun tó bani nínú jẹ́ bí ifá tá a dá tí ò létùtù. Kí lè tutù, kí lọ̀nà àbáyọ o? Wọ́n bí Ifá léèrè pé tó ẹlẹ́rìí ìpín asọ̀rọ̀dayọ̀, bó o ní kinní ọ̀hún ṣe rí, kí lọ̀nà àbáyọ o? Ifá ṣàlàyé ọ̀nà àbáyọ fún wọn. Ó ní ọ̀nà àbáyọ ẹyọ kan náà wọ́n ní o. Ọ̀nà àbáyọ ọ̀hún náà sì ni pé kí wọ́n lọ wá àwọn oníbàárà, àwọn aláìní, kí wọ́n ṣe ìtọrẹ àánú fún wọn, káwọn oníbàárà ó ṣàdúrà fún ìlú, ìṣòro ìlú bá yanjú, kò jù báwọn náà lọ. Àwọn oníbàárà ìlú ò sí mọ́, àti lé gbogbo wọn dànù, bó o la fẹ́ ṣe é? Ṣé ká lọ ṣe ń lù míì? Ifá ní dandan o, àwọn oníbàárà tó bá wà nínú ìlú ibi tí wọ́n wà yìí, àwọn náà wọ́n lè fún o. Lẹ́yìn tí wọn kò sóńtọ̀hún tó tún lè ṣàdúrà fún ìlú kílù bọ́nu wàhálà yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àní kò sẹ́ni tí ò wúlò láwùjọ. Wọ́n bá gbéra pé ẹ jẹ́ àtọ̀ àwọn oníbàárà lọ níbi tá a lé wọn lọ, ká lọ bẹ̀ wọ́n, káwọn náà ó padà sáàárín ìlú, kó wọ́n ṣàdúrà fún ìlú, ká fi nǹkan ṣètọrẹ àánú fún wọn. Ẹ má gbàgbé pé ọjọ́ kìíní àná, àwọn ni àwọn oníbàárà ló lọ ń bẹ ọba kó má lé àwọn kú o. Ọba tí wàá ń bẹ̀ wọ́n báyìí pé káwọn náà padà sílùú, kó wọ́n ṣàdúrà fún ìlú, kán fún wọn lówó. Àwọn oníbàárà nítò lọ́wọ́ táwọn náà wà yìí, àwọn ti ronúpìwàdà, àwọn náà ò tọrọ báárà mọ́. Kílùú wọn tẹ̀ wájú, kó mọ̀ gbé láìsó ń báárà ń bẹ̀. Ọlọ́run ọba mi tó dá ẹnu bùnbùn yóò ti mọ nǹkan tí ó wọnú ẹ̀ tẹ́lẹ̀ ni, àbí ìka ọwọ́ tẹ̀ rí àti tẹsẹ̀ ṣó ṣe déédéé ni, ìkánjú kan lọ. Ọlọ́run ọba mi mọ̀dí tó fi ṣe bẹ́ẹ̀. Àwọn kan lówó láwùjọ, àwọn kan lọ́lá, àwọn kan ò sì ní. Ojú ọ̀run tẹ́ ẹ sì rí òun, ó tẹ̀yẹ̀ ẹ́ fò láì fapá kanra wọn o. Kí n wá nìdí tẹ́yìn fi ọlá tiyín Tẹ́ ẹ fi ń gbà wọ́n kan lójú, ẹ wo ẹlòmíì yànyàn, ẹ wò ó sùnsùn, ẹ wò pé lèyí ò lè ṣoríire mọ́. Ǹjẹ́ bó ṣe yẹ kó rí nù? Àwọn ń bára yarí o. Okọ̀ lọ́hùn tí ó bá wọn dá sọ̀rọ̀ náà, ìlú wà nù ìṣòro, kọ́lọ́hún ọba mi ó gbà wá. Ọ̀rọ̀ àgbà fún tọjọ́ tòní nù sẹ́yìn náà rí báwọn pé kò sẹ́ni tí ò wúlò láwùjọ. Ìgbà tó yá, Ọlọ́run fọwọ́ tọ̀hún ń bára lọ́kàn, wọ́n padà sínú ìlú, wọ́n ṣàdúà. Eku bẹ̀rẹ̀ sí í ké bí eku, ẹyẹ bẹ̀rẹ̀ sí í ké bí ẹyẹ, ọmọ èèyàn bẹ̀rẹ̀ sí í fọhùn bí ọmọ èèyàn, gbogbo nǹkan ń lọ bó ṣe yẹ kó lọ o. Àtijọ́ náà lọ́ba òun wòkè sùsùn, ó wò títí, ó sọ fáwọn èèyàn pé ah, bẹ́ẹ̀ ṣe rí, àṣebáyé ṣe rí nù, àṣé kò sẹ́ni tí ò wúlò láwùjọ. Ọlọ́run tó tó ẹ̀rù ẹ tó bá o. Ìwọ ló tóbi tó tó pa sọ́mọ̀ láwọ̀dà tí ò sì sí bàbá ẹni tó lè yí kú o. Ọ̀rọ̀ àgbà fún tọjọ́ tòní òun náà lẹ ti rí òun, kò sẹ́ni tí ò wúlò láwùjọ. Má fojú kéré ẹnìkankan o. Ẹni tó rò pé ó lè ràn án lọ́wọ́ gbódọjọ́ ọ̀la, ó lè jẹ́ pé òun gangan láńgẹ́lì tiẹ̀. Ọ̀rọ̀ àgbà nu kò jù báwọn lọ fún tọjọ́ tòní. Ọpẹ́yẹmí Òyìnwọlá lórúkọ tèmi. Á tún pàdé lórí àkọ́tún ètò ọ̀rọ̀ àgbà. Ó dìgbà kan ná,